Á wá sọ di ńlá, á wá make ẹ̀ Ní òyìnbó, yeah, ó máa make ẹ̀ so mighty tó yẹ pé ìwọ gan fa pé, ah, ó lè dé kó ní, ah, gospel, gospel, ah, ah, kiri kan, ah.
Afẹ́lójú.
Ìwọ náà ti sáré bẹ́ irọ́ ni o, ó tiẹ̀ sí kú ni o, ó máa tẹ́bọ̀ ń bẹ̀ ni o.
Kò mọ kò ní verify information lákàtà lè gbé wá lè máa gbé.
Bó ṣe wà yẹn, kò lè mọ̀wé. Bó ṣe wà yẹn, kò lè mọ̀wé.
Kò mọ̀ rí. Ah, kò mọ̀ rí ẹ̀.
Kò lè mọ̀wé. Tó bá kọ́ tó bá kọ́ ní ABC nínú kíláàsì, kó tó ní kó tó máa lọ máa kọ́ nínú exam.
Ọmọ ìjọ kan bọ̀lù bí iṣẹ́ wọn pé after ìgbà tí mo sọ pé ó jẹ́ orangutan, there was one particular day tí mo scroll ní orí fóònù mi, mo kàn lọ rí picture orangutan. Mistake ló kọ́kọ́ wá sí mind mi, Ọlọ́run, pé ah ah, ọmọ yìí ló tún wá sí mind mi. Àwọn èèyàn á ti parí àwọn èèyàn ní justice yìí gan. We don meet people like
Wá rí àwọn èèyàn tí wọ́n bá wá rí àwọn èèyàn tí ẹjọ́ ń ṣe justice, ẹ wá jọ ń ta wọ́n sí ara yín, wàá máa wò wípé, ah, mo dẹ̀ condescend so low, because tó bá yẹ pé èèyàn actually rí picture àwọn èèyàn kan, Ọlọ́run, kò yẹ kéèyàn fún àwọn èèyàn kan lésì. Bírú ọmọ success yẹn, kò yẹ kéèyàn èèyàn alààyè kó cross path ọmọ success, Ọlọ́run.
Ah. Kó sì ń bá kó ń báyàn argue gan lásán, àṣẹ ó ti ní upper hand.
Reason tí wọ́n fi máa ń ṣépè burúkú, ayé wọn ò fògo fólúwa.
Kò fi sí.
So wàá máa wò pé ìwọ tó dà báyìí, á máa ṣépè.
Èpè ni, èpè dẹ̀ ń jà wọ́n, èpè yẹn dẹ̀ ń jà wọ́n.
Àwọn lè pè é ń jà náà.
Yomi tún máa fún wọn ní fàbọ̀ lọ́dọ̀ wọn lálẹ́. Ó ní ẹ wò ó, ẹ má ro kọ́dọ̀ yín nìkan lọ́wọ́ èèyàn tí ń kú o, ọ̀dọ̀ wọn tí ń mi nǹkan pìtìpìtì tó bá ilé ayé òun, wọn kàn sọ síta fún yín ni o, pìtìpìtì bá ilé ayé òun lọ́dọ̀.
Àní mo
Ah,
Ọlọ́run ní káwa rí situation
Ọlọ́run ní jẹ́ káwa rí. Ọlọ́run ọba, Ọlọ́run máa jẹ́ ṣèbọ́n lára àwọn òfo tó fẹ́ fún wọn náà ní láti fi gbowó lọ́wọ́ wọn.
Wọ́n máa fi parí
Ó ní láti sàn kankan tó máa suit wọn náà, tó máa suit ego wọn.
Tó máa fi parí course yìí, kò sí anybody tó máa fi ṣe sacrifice fún Mohbad
Agbára Ọlọ́run.
Pìtìpìtì
Ní
ní side
wo
agbára Ọlọ́run.
Pìtìpìtì wo ni rèé? Ẹ tó gbádùn.
Ẹni tó yẹ ti gbádùn náà.
Yomi.
Ọ̀bọ̀n yóò gbádùn. Ó ṣáà máa fẹ́ sọ anything tó máa jẹ́ káwọn èèyàn tún máa wò ó pé yes, okay, àwọn tún ní òkú àwọn yẹn. That's what you always do. Ìsìn Yomi, nǹkan tó ń ṣe yẹn ò dáa.
That's a very sweet mouth.
Ó sá lọ sí UK àbí bí wọ́n sọ pé ó sá lọ sí. Ó fi bàbá Ìjẹ̀ṣà kalẹ̀.
Ó ti lọ.
Yonke. Ó wà ní Yonke.
Ó wà ní UK o.
Bàbá Ìjẹ̀ṣà yẹn kó ra fi bàbá yẹn kalẹ̀. Ọ̀ bá grant máa yẹn ní bail nígbà yẹn sọ̀rọ̀.
Àwọn tó gàn
Ọ̀ bá grant máa yẹn ní bail.
èèyàn mẹ́ta láàrin wọn ló ti wá debunk 3 seconds yẹn lọ́dọ̀ wọn ni o, kì í ṣe ní ọ̀dọ̀ ogun níbí yìí o ló ti debunk ẹ̀. Still náà, gbogbo wọn tẹ̀lé bí àgùntàn.
Tí wọ́n ṣe àgùntàn ni.
No, ìgbà táwọn èèyàn ní evidence ẹ bọ̀ barito yẹn ẹ náà ẹ wà fún ẹ nínú nǹkan tó sọ yẹn, in the sense that àwọn èèyàn ní evidence kankan against èèyàn, wọ́n tún wá mú 3 seconds video wá pé okay, evidence ẹ tí wàá ní kán má gbà, kí lẹ fẹ́ kán wá máa lò? Kí lẹ fẹ́ kán máa fi push narrative
Wọn ní wọ́n ní wọ́n ní the narrative tó máa gbé lọ. Ó dẹ̀ ń ṣe kinní yẹn, ó fi ń wọ̀n wọ́n, ó fi ń lá wọn lójú. Bó ṣe gbowó lọ́wọ́ wọn làtìgbà ènìyàn tó sá tó ní wọ́n ń lé òun. Tí Yomi bá ti ní wọ́n ń lé wọ́n fẹ́ mú òun, ẹ mọ̀ pé ó fẹ́ sá kúrò nílùú nìyẹn. Ó ti fẹ́ sá. The same The same script yẹn náà ló
Ó fẹ́ jà pa ni.
Ṣé wọ́n ná Ṣé wọ́n fún lọ́wọ́ this time around?
kọ. Àní wọ́n dáwó díẹ̀ fún náà.
Èló lọ fún?
Ó mọ̀ pé ó ti kọ́kọ́ gba one point something million kan lọ́dọ̀ wọn jókèm tó náà fẹ́ fi ṣe, òun fẹ́ fi, ó ti gbowó. Yomi ti ń gbowó díẹ̀ díẹ̀. Owó ni Yomi ò sọ̀rọ̀ kankan rí kó má sọ̀rọ̀. Ó máa ní ẹ dáwó o, a máa nídìí owó o, owó tán dá fún tó náà fẹ́ fi ṣe concert nǹkan, ṣó ṣe concert?
12 million naira.
Owó yẹn ló fi òun ló fi process gbogbo kíní tó fi kó lè dé.
Ta ló fẹ́ wá play? Ta ló fẹ́ wá play? Ta ló fẹ́ wá ṣé mo bá máa jí wá play?
No, ó láwọn fẹ́ ṣe protest, àwọn máa gba big kí ló ń jẹ́ big Stage.
Inú ìyá Kórèdé dẹ̀ ń dùn pọ́nmọ òun ṣoríire.
Stage pé àwọn èèyàn á máa kọrin bẹ́ẹ̀ o, inú oríṣiríṣi á wà bẹ́ẹ̀.
Ah, London boy. Kórèdé is a London boy. Orí tó ń bóyín. Ẹ ti rí pé Grace ò ní substance.
Kò ní o.
Grace ò ní substance.
Àtọ̀.
Mo ti rí reason tí Yomi ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀ tí ò lè sọ pim.
Irú ọmọ kékeré ni màá gbélé ọlọ́run má jà dànù.
Mo ti kéré jù o.
Ẹ ti rí pé Grace ò ní substance. Ṣe ẹyẹn ṣáà rí? Ẹ ti rí iṣẹ́ ẹ̀ rí Grace ni. Grace ò ní sọ máa gbọmọ lọ́wọ́ ẹ̀ náà.
Àti pé Grace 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 sì fẹ́ ṣe sisi, ọmọ kékeré ni.
Irú èmi lọkùnrin kan máa lóun. Alábọ̀dó ni Grace, kò níṣẹ́ lápá, alábọ̀dó ni.
Who be Grace again?
Ìyàwó ìyá baby mama Yomi.
Oh, okay.
Alábọ̀dó ni, kò lẹ́nu, kò lẹ́nu ń bẹ̀. Irú ìyẹn tó fẹ́, irú ìyẹn bó ṣe fẹ́ Yomi yẹn sí, ó ti rò bóun ti fẹ́ Ọlọ́run.
Make sense.
Ọlọ́run ló fẹ́ tó dẹ̀ bí Yomi ṣe ń nà.
Kò ṣe ṣe UK fóun kò ṣe UK fóun àtọmọ yẹn jọ lọ.
Kò lè mú lọ. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn ò mú wọn láyé. Yomi á mú Grace lọ, àbó ti mú lọ ni. Àbó ti mú lọ ni.
Cause on a normal good day,
Ọmọ yẹn ti kéré jù o.
But Bọ́lí bí on a normal good day, tí Yomi bá ní ọpọlọ lórí tó dẹ̀ wò pé ó yẹ òun fẹ́ ṣe irú pàrọ̀ yẹn, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lè máa travel àti once now.
Ah.
Ó lè mú ọmọ dání tí o fi ìyàwó kalẹ̀ sí ìyá kò make sense
Bẹ́ẹ̀ ni.
Bóyá wọ́n lọ fọ́lùdé ni, bóyá wọ́n padà bọ̀.
now.
Òun àti guy ò fẹ́ra wọn mọ́ náà.
Ah.
Wọ́n no now at the same time same time ó lè dá lọ now.
Bóyá wọ́n lọ fọ́lùdé, wọ́n padà bọ̀ because kò lè easy fún bọ̀bọ̀ yẹn bọ́ọ̀lù yẹn fẹ́ ṣe.
Kò lè easy fún Yomi. Ṣe bó ti ń dá ṣe, ó ti ń dá.
Ó ti ń dá tọ̀ náà ọmọ tó ti wà lọ́dẹ̀ fún 2 weeks.
Ó dá, mo ti gbọ́. Ó ti ń dá tọ̀ náà.
Ẹ̀ ṣé tó bá páyé tọmọ ní Nàìjíríà lẹ́yìn tọmọ UK.
Ẹ ṣé Yomi níṣẹ́ tó ń ṣe ní UK ni? Tó fẹ́ lọ wọṣẹ́ UK ni? Tó bá dé UK, tó sọ fún wọn wípé òun ti ìyá ẹ̀ ti gbé ọmọlé, ó ti sá lọ.
Ẹ̀ kí ló máa kí ló máa máa gbé?
Ó máa lọ fi ṣe, ah, ó ní pépà kan tó ń pè for Yomi to be able to take Korede to UK, pé wọn ló ti ní LIL kìíní kan, mi ìmọ̀ nǹkan tó ń pè bí òun ló fi fáà fún tó bá lọ bẹ̀rẹ̀ sí gba.
Ìyá yẹn máa fine o.
Ẹ ṣé kò ní sign ni? Ṣé òun kọ́ ló gbọ́mọ lẹ̀? Ṣé kò fún wọn ní consent ni pé kó fi gbọ́mọ lọ?
No. Ó máa fún consent, òun náà mọ nǹkan tó máa fi fún un.
Ṣebí láre Yẹ́ ṣe bóun náà ló fi ń ṣe fídíò tínú ẹ̀ dẹ́ dùn pé wọ́n mú gbọ́mọ òun lọ, tó gbọ́ tó ń pe Kóredé London boy. Gbogbo etí sórí gbogbo eléyìí tí Yomi ṣe fídíò pẹ̀lú ẹ̀ tó ń yọ ọ́nbẹ̀ yẹn, gbogbo evidence láti fi ṣó pé òun ò jí ọmọ gbé o, ìyá ẹ̀ ó wà in agreement pẹ̀lú ẹ̀. Yomi gbọ̀n gbogbo ẹ̀ wo ló ṣe ń ṣe gbogbo fídíò yẹn tó bá
Tó bá lọ sí UK, tó bá lọ sí UK, tó bá lọ fà fún ẹdúná.
Ẹja jù ẹja jù.
Ẹ́.
Tó bá lọ sí UK, tó bá lọ fà fún
Ẹja jù.
Mo já mo já kutukutu, Bísọ́lá.
anything. Ẹ máa
Kùtùkùtù wà
Mo já kutukutu.
gbọ́, ẹ máa gbọ́, tó bá lọ fà pé ìyá yẹn ò sínú láìpẹ́ ọmọ yẹn mọ́ nínú wọn ò ní approve case ẹ̀.
No, no, no. Ẹ Ẹ jẹ́ ẹ̀sán kọ́kọ́ fún ẹ bọ́lí bíi wọ́n fẹ́ approve ẹ̀, kò sínú live, òun lòun tọ ìyá ẹ̀ wà. Ok, wo ìyá Kóredé, wo nǹkan tó kù sójú tí Yomi bá lọ fi wọn pé kán wò kán ṣàrí pé káàrẹ̀ ò yá o, imbecile ni.
Ìgbà tó fẹ́ fill form fún ọmọ yẹn tó fẹ́ gba UK visa fún, ẹ mọ̀ pé ìyá yẹn ẹ mọ̀ pé wọ́n máa fi consent letter síbẹ̀.
Kò má tà bọ́lí bíi ṣé ó mọ nǹkan tó fìdí síbẹ̀ ní ṣebí kò ṣé wọ́n ṣe fún èmi ni wọ́n ṣe fún mi. Mo mọ nǹkan tí mò ń sọ torí pé mi kàwé, mo gbọ́n ni mo ṣe. Mi ò ṣe kankan consent letter wọ́n ṣe fún mi náà. Ah, mo ní mo fẹ́ wo fọ́ọ̀mù tó fill, mo fẹ́ wo nǹkan tó fill síbẹ̀. I want to see everything. Give me the form. I'm gonna have a copy. I want a copy. Copy ò dẹ̀ ṣe mú sílẹ̀.
And another thing, another thing is this, ó lè tún parọ́ fún pé tóun kọ́kọ́ mọ́mọ́ yẹn lọ, "I'll come back for you," that kind of thing.
I'll come back for you.
Eh,
Sórí bí Grace ṣe wà yẹn tó fi lè mú tó ń jubilé tó ń pe Kóredé ní London boy tó ti ń gbé sórí status yẹ.
Ó ti parọ́ fún
Wo ó ti ilé ayé ẹ̀ tí ó wò pé ilé ayé òun ti dáa.
Un. Ó lè ti wò pé, "Ah, don't worry, the boy will file for you, blah blah blah." You know these stupid men.
And and Yomi ti ń gbọmọ lọ́wọ́ ẹ̀, ọmọ tí ń lo 2 weeks, 3 weeks, one week lọ́wọ́ ẹ̀ tí kò ní bojú wẹ̀yìn, ó ti ń gbà lọ́wọ́ ẹ̀ díẹ̀díẹ̀. Ó wá ń ṣe fídíò.
Bóyá ìfẹ́ tọ́ Akóredé ni mo fẹ́ mọ̀ ní UK.
Ẹ̀bọ̀ náà, irú obìnrin wo ló máa wà ní right sense ẹ̀ tí wàá bí ọmọ fún Yomi náà jọ? Like, irú obìnrin wo ló ṣé obìnrin Yomi kó sọ pé ó fẹ́ bí ọmọ fún, like, it doesn't make sense.
The guy on TikTok like this, when, And to pé men looking at him on TikTok, he looks dirty. Tó bá ń sweat he looks really dirty.
Yes now, ah, yes now, not to talk of like someone you are seeing in person.
Um,
Eléyìí máa rùn náà, ẹni tó ń dáwó butters fún lórí life, tó ń dá owó roundneck fún, tó ń sọ pé òun raṣọ wọ̀ òun ìwọ
ó mọ
Wọ́n ní
Aṣọ tó wọ̀ tó wọ̀ ní
wá wúre tí ó yẹ kó tí
love don't cost a thing, right?
airport yẹn, òun náà ló wọ̀.
Love don't cost a
bọ́lí ó yẹ kó tí mo rí ọpọlọ,
Aṣọ tó wọ̀ tó fi travel,
Ok, wọ ọkọ ẹ̀ bó ṣe rí. Wo bí Yomi ṣe rí.
òun náà ló wọ̀ tó fi ṣe live show. So definitely bó ṣe dé UK, kò bọ́ aṣọ lọ́rùn, kò wẹ̀, kò ṣe nǹkan kan. Ó kàn jókòó sórí live show ni.
Ṣèbéyàn kan ló fẹ́ kínní Portable. Tó tún jà sórí Portable. Imagine.
Ọmọ àwọn tó ń fọ́
Ṣé èyí tí wọ́n sọ náà
Ṣùgbọ́n àwọn kan.
Portable yẹn, àwọn ọmọ bíi Portable náà.
Hmm?
Ó mọ̀ káwọn bíi set Portable náà fẹ́ Portable náà bọ́lí bí. So bó ṣe jẹ́ nìyẹn, bíi set Yomi náà ló ń fẹ́ Yomi, wọ́n match ara wọn náà. Like wọ́n jọra wọn bákan bákan.
I know. I know.
So cause mi ò rí bí tóbìnrin tó ti wà ní right sense ẹ máa woru Yomi tí wàá sọ pé ó fẹ́ fẹ́ Yomi, Yomi kan náà. Ah, irọ́ o. Èmi àti ẹ a lè sun orí bed kan náà bó ṣe wà yẹn ní Yomi. I swear to Almighty God, we can't share anything.
The way tó yẹn ń sọ̀rọ̀ gan kò tó yẹn tó yẹn mo yẹn sọ pé gbogbo àwọn boys tó máa lọ sọ́dọ̀ Fọlá yẹn.
Anything whatsoever. Ah,
No way.
No be pride o, no be anything o, but Yomi, kí ló fẹ́ pè mí àti ẹ̀ pọ̀?
And if you see all those guys tó ń support ti Baba Mohbad yẹn, gbogbo wọn wà aggressive.
Like
The only person tí mo mọ̀ tó slow láàrin wọn ni wọn ni Lagata.
àwọn tó máa ń
Every other person, they're all aggressive. I mean, how can you even want to deal with an aggressive guy?
Ah,
But Libby, did you notice that guy that came there this evening?
Òun gan dẹ̀ dangerous bó ṣe slow yẹn.
Tó kàn ń pariwo bí wèrè báyìí.
Which guy? Ṣé you see, there was a time tẹ́gbọ́n mu sìgá tẹ́gbọ́n wọn drop ẹ̀, TikTok drop ẹ̀.
Ẹ̀hẹ́n, yeah.
Yeah. You look at the way he was talking.
And that kind of person, he said he was at home.
Kò ṣé rí ọ̀bẹ yẹn?
Ni ẹ which guy?
Imagine.
One mad person. He said he was in the house.
You get one guy like that.
He now stepped out to smoke.
Fa sìgá lórí life.
Ah,
Lórí live Papariano, ó mu sìgá, so bóyá TikTok wá rí flame or something, so ó drop ẹ̀.
The guy was, he didn't make any
It was actually yelling, like shouting on top of his voice, like
Ó dẹ̀ ṣí ó dẹ̀ ṣí kámẹ́rà ó dẹ̀ mu sìgá.
It didn't make no sense.
what?
He was just chatting rubbish.
Like ó ṣí kámẹ́rà ẹ̀.
No single sense. So camera here.
Okay.
No single sense. They was just blabbing, saying all sorts. I'm like, what? So what's the point? Like, so you should just be with a guy that cannot even help you with anything. Cannot say something that will be like, oh. I mean, I don't understand how people date these days. I feel like they should still be going to dating, like counseling or whatever.
And you know the funny thing?
Like, how can you be dating somebody that you can't get anything from? Well, maybe I believe that mi ò gbéra mi ga. No, I'm mi gbéraga, mi gbéraga. But nǹkan tí mo jẹ́ sọ pé probably those kind of people that they are dating, they are the ones with the low IQ because probably they actually match. Bí kí ló ló pé mo sọ, because I don't understand. Kí ló ń rí lára wọn tó fi ń fẹ́ wọn?
Mi ò mọ, I love ja, ìwọ náà ti sọ lẹ́ẹ̀kan pàdé mi ò ní love nǹkan
Okay, well, some people will say love is blind. Love ain't blind though.
Eh, but
Love
love is blind, but ah, kó tó lè love èèyàn, probably when it comes to appearance, all of them, they don't look good.
really blind.
Tàbá tẹ wá wò pé appearance la fẹ́ lò fi tètè fẹ́ wọn. You looking at appearance, they don't even look good. The way they speak, zero, zero.
Kan ẹ ṣe mọ ẹ mọ ṣe one there is one thing about love o. Ẹ kàn máa ń believe say kinní ni o. If a lady is not your taste or if a guy is not your taste, you can never fall in love with the person. Do you know that?
What do you mean by your taste?
Kò sí anybody tí kò ní taste.
Irú taste wo?
Your spec, as in the girl is not your spec.
Like you want like yeah, like your spec, like okay, I want my guy to be like this. I want my guy to be like, I want my girl to be like this.
Bọ́kùnrin ẹ̀ ní taste náà, ṣé wọ́n ṣé wọ́n ní taste ni ma?
I want
Ó ní taste ló lọ́ fẹ́ Ọlábísí Bísọ́lá.
I did, I get. Jẹ́ kí Jẹ́ kí n sọ.
Ah,
Ah, ó mọ ọkọ, ó mọ ọkọ tó ṣẹlẹ̀.
Only
Ó fẹ́ Bísọ́lá, ó fẹ́ IG.
Bọ́líbì.
Taste wo ló ní? Mo fẹ́ mọ bí àwọn méjì ṣe because
Bọ́líbì. No, mo fẹ́ ṣé o mọ̀ kan, mo fẹ́ sáré fira mi ṣe example kan. I noticed when nígbà tí mo young, any girl tó bá wá wé mi, though you must be pretty, once you are pretty, tó bá tó kàn show affection díẹ̀, màá ti fall in love pẹ̀lú ẹ̀, màá ti like ẹ̀, that kind of a thing. Mo ò ní clear attitude.
Affection.
But these days, I swear to Almighty God, I used to find it very, very, very difficult to fall in love. Even if I tell you I like you, tí máa ń feel ẹ̀ pé I love this guy, I love her. Tó bá fi lè wá lásán, tó bá dẹ̀ fi lè fún ẹ jẹ pẹ́pẹ́, ajé ó ti tán nìyẹn. I no wan see you again.
Thank you for casting yourself.
I mean, God's own. Hey.
So I think nǹkan tí mo fẹ́ sọ ni pé bóyá pé love Bísọ́lá ló fà á.
Once, no.
Bisola, so that means the girls is in love with you because eléyìí tẹ́ pé kò love any other person mọ́ yìí.
Yín mú.
Ṣebí liberation àti Temi, ṣebí liberation àti Temi ló ń love ń sìn.
A máa lọ wá, a máa lọ tú yín ká. Ah,
Bọ́ọ̀lì bí ọ̀rọ̀ pèsè jẹ́.
Ìbá ti ya wèrè. Àlẹ́ yóò ní taste sẹ́.
Even the Like we don't even know your spec. Like what kind of girl do you like?
I swear, I swear.
Exactly.
So, so
Like ó kàn mú ọ like different, different, different,
I'm telling you,
no, I know the kind of I know.
different human. Like different people with different behavior ló mú.
No. Bolibi, Bolibi, when I see,
We don't even know your spec.
Exactly.
so ṣé ọmọ kìíní kan tó ṣẹlẹ̀ nípa mi? Ṣé ọmọ kan tó ṣẹlẹ̀ nípa mi?
Kí ló ṣẹlẹ̀ nípa ẹ̀?
It's not as if I don't know my spec. Yeah, you have the body,
Yeah.
Ọkùnrin ò ní spec.
If you have the body, you must.
Ṣé Yorùbá wọn ní spec? Wọn ò ní spec.
Ayalode, some of them they have. Oh.
They do.
No, no, no.
They do have.
Ah, ẹ lọ wò wọ́n.
Ìyálóde ẹ
Ṣé rí wọn máa jẹ́ kẹ́ máa mọ̀
ọmọ kan ẹ
They do.
wípé mo mọ èèyàn kan tẹ́ pé sórí tó o bá ga, tó o bá lọ́yàn, kò má kò ní kò mind o, tó o bá nídìí kò má rà, but you must be tall and you must have breast.
jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Spec nìyẹn now.
You
Expect nìyẹn.
Spec nìyẹn now.
bí ẹ máa ibi tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn, bọ́lí bí nǹkan táwọn èèyàn mọ̀ sí pé spec yẹn ni. But when this guy met me, when he met me, ṣe spec yẹ because mi ò lọ́yàn, mi ò dẹ̀ ga, but I get bum bum, you understand? He fell in love with me and we dated for 10 years. Mi ò ṣe spec, mi ì ṣe spec ọmọ tó máa ń gbé rárá at all.
So now,
Mi ì súnmọ́ wọn.
Ó máa ní ó máa ní kíní kan tó like nípa ẹ̀.
And so this is the thing. There's something he saw in
But
You must have
you.
sorry, because mo wà
something you like.
exactly.
cool headed.
Thank you, Asake.
À ń jà, mi ò kí ń jealous.
There is no way. There is no way.
Mi ò, you understand?
There is no way guy just be with a lady that
We dated for a very long time. Sórí gbogbo spec yẹn wọn kì í pẹ́ lọ́wọ́ ẹ̀. A gbọ́dọ̀ lọ́yàn. Àwọn tó ń fẹ́ ọlọ́yàn wọn tó bá gbọ́ dídi triple
Ó máa ní nǹkan kan.
Kíní kan tó like nípa ẹ̀.
D ní cup wọn. Àwọn ọyàn gidi.
Ó lè jẹ́ pé bóyá àwọn èèyàn
Ìyálóde
Kò dẹ̀ ní ọmọ
ń ṣe
ẹ
tó bá máa fẹ́,
ṣìnà.
ti rí
wọ́n máa bẹ̀ látòrí six one 6'2" because òun fúnra rẹ̀
Ó lè máa
nígbà míì Nígbà míì physical spec tọkùnrin bá ní, right, tó bá like, ó lè má rí ó lè má rí nǹkan tó fẹ́ further nínú spec yìí.
6'6'4". So ìyẹn mo fi sọ pé ọkùnrin ò ní spec, they no get spec.
Exactly. That is the thing now.
Ó lè like physical attributes yẹn, but kí every other thing kó má work.
Kó má wà, yeah.
Yeah. So there must have been something he saw in you
And a guy
Something, yeah, exactly.
Tẹ bá check ẹ bẹ́yẹn, bóyá ẹ̀yin àtẹni yẹn, bóyá ó ti wò pé, "Okay, this one no be my spec, but I feel this person, we talk, we connect
that made him fall in love with you.
Ó lè jẹ́ pé bóyá ìyálóde jẹ́ ìjọ tó wá sọ̀kan fún yín.
from friendship."
Ó lè jẹ́ pé bóyá ọjọ́ tó bá yín sùn báyìí, bóyá contract tó ti ń lé látijọ́ bí ó bọ̀ sí. Wèrè tó ní spec yẹn, bóyá tó bá ṣe ń bá sùn everyday, tó bá ṣe bá sùn báyìí, nǹkan kan máa ṣẹlẹ̀ níbi iṣẹ́, mọ́tò ẹ̀
Ọmọ, there's a lot of
Ní
máa bàjẹ́,
things ọkùnrin máa
Bọ́líbì gbé wa lọ báyìí torí
máa ṣẹlẹ̀.
No, ọkùnrin máa ń wo gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn o.
Ọlọ́run.
I'm telling you,
True.
Gbogbo orúkọ báyẹn lọ fi Okay.
It's true, but Bolibi is spiritual, but
But you know one thing, eh?
no be
No, it's not
There
spiritual be this one.
spiritual, but guys,
was one there was one
I was sitting on one live today.
àwọn ọkùnrin máa ń wo gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àní pé mo ṣe wà live kan lé ní àwọn bodies nǹkan tó ń sọ lélẹ̀ Ọlọ́run.
ní èmi gan Bọ̀líbí èmi gan
it's true.
Na wetin dem dey talk be this.
máa ń tẹ̀lé èmi gan máa ń tẹ̀lé gbogbo orúkọ báyẹn. I dey notice all those kind things. I don dey do before.
Of which ngbà míì kíní yẹn gan, e fit just be coincidence.
Wey be say mò ń track ọmọ pé no, mò ń track business yẹn tí ó ti dán 90%.
Yeah, true.
Ọmọ yẹn bí pé wàá fọ̀ọ̀sẹ̀ mọ́ra mi lọ́rùn jọ yẹn ni ó dẹ̀ wá sílé. Mi ò fẹ́ ṣe nǹkan tó fẹ́ ń jọ yẹn kò jọ mọ́ bí pé ó rape mi gan mọ́ra wọn mọ́ra wọn. Ọmọ mo ṣe kí yẹn tán bá yàrá ọjọ́ kejì.
Ah, God Kò sí.
Gbogbo ẹ dàrú ni o. Mo jápa straight.
Anita bá mi send God zone was done.
Mo jápa dànù dànù. Mo jápa dànù dànù tí ọmọ àná ìbò.
See, there's nothing like spiritual. Kò ṣe pé bóyá spiritual is a normal thing o.
I want to do this thing again.
Ẹ mọ̀ nǹkan tẹ́ni yẹn ti lọ fara kún bì kan o. As in, you go just meet some people wey be say, ah, tó bá meet wọn báyìí, everything go just dey work for you for good.
Ah,
Like everything will just be coming.
Everything will now be falling as in falling in line, falling in place. Yeah.
Everything will just be exactly, even your friends.
Yeah, sometimes, but nígbà míì coincidence ni.
I mean, the way you guys talk, what you guys do.
Bless you. Nǹkan tó ṣe lálẹ́ mi àti bọ̀bọ́ yẹn nìyẹn. He started getting promotion. Owó bẹ̀rẹ̀ sí í dé. He could not.
Ní bí kókó ṣe máa ṣẹlẹ̀.
Yeah, he could not leave me. And we dated for a very, in fact, yeah, he couldn't, he couldn't, he couldn't.
That one will not leave you.
But torí pé, in fact, òun ni mi ò bá fẹ́, but because Ọlọ́run ò kọ́ ọmọ mọ́ wa, kò kọ́ ọmọ mọ́ wa rárá rárá rárá. I just had to move on with my life.
Say, Bisola, Bisola, you won't tell me now, say, Bisola, you won't
One one thing and one thing o.
But mi ń ṣe spec ẹ̀ rárá.
tell me now, say you get good job, you get everything.
I no be spec.
You come meet one guy, èmi ìdíwájọ ṣe nǹkan kan pọ̀, wọ́n wá lose iṣẹ́, ó lose iṣẹ́. Wà ìbọn yẹn rí pé ó lose iṣẹ́ gan, bọ́yẹn náà ó ti ń yẹra fún ẹ pé, ah, eléyìí ti lose iṣẹ́ o.
Ọmọ ibi tí bá já.
Ó wá pàdé another guy, iṣẹ́ ẹ̀ tún pick, ó tún ti ríṣẹ́, everything tún ti ń lọ fún ẹ. Ṣé o fẹ́ sọ fún mi kó bá padà lọ bá bàbá yẹn?
Ẹ ó mọ obìnrin ò tí mò ń sọ ni pé obìnrin ò kí ń ronú bẹ́ẹ̀ yẹn, ọkùnrin ló máa ń sábà ń ronú bẹ́ẹ̀ yẹn.
Tó bá tẹ̀ wá padà wá bá ẹ gan. Ah,
Kóbìnrin tó ronú bẹ́ẹ̀ yẹn á ṣẹlẹ̀.
Ah,
Wàá confirm ẹ̀ dáadáa because obìnrin máa ń lo emotions
Bọ́lí
A ti rí 911.
mostly.
Obìnrin tó bá ti love, ó máa ṣe bí ọ̀dẹ̀.
Bọ́lí
Kò ní rí bọ́tọkùnrin
I'm telling you.
Ọmọ tí mo
immediately tó ti ń date ẹ
Obìnrin ò love bẹ́ẹ̀ yẹn mọ́
ọmọ
lọ́ ti ń wo nǹkan
o.
tí mo
tó fẹ́ mú wá sínú ayé wọn.
I'm telling you.
Bọ́lí Ọmọ tí mo ń sọ ọmọ tí mo ọmọ tí mo ń sọ fún ẹ yẹn ẹ Bọ́lí Ọmọ tí mo ń sọ fún ẹ yẹn sẹ́, the girl na my spec mi ìrọ́mọ tó tún lè spec tọmọ yẹn mọ́
Obìnrin ò kí ń love bẹ́ẹ̀ yẹn mọ́ o. Ẹ lọ wo àwọn obìnrin tó wà ń ta everybody ń wọ́wọ́ ni o. Obìnrin ò love bẹ́ẹ̀ yẹn mọ́ o.
Spec ẹlòmíì náà ló máa ń pa now, you no know.
láyé tó jẹ́ spec mi. She get tall, she get yan, she tall, she do everything. Mo rọ́ọ̀lù ọmọ yẹn tó báyìí, business 90%, ó jákè eré pẹ̀pẹ̀. Wetin do me that time no be small thing o. Mo mọ irú sapá tí mo wọ̀ ní time tí mo sọ yìí o.
Náà lọmọ mi tó ti tó ti ń kó ara ẹ̀ bọ̀.
This is about like eight 8 years ago.
But na wetin I still dey talk say ìgbà míì ó kàn máa ń wáyé bẹ́ẹ̀ ni, you no mean anything.
Ṣé mo mọ nǹkan tó ń kó bọ̀ tó wá kó bá mi? Na just once, na just once we are ah Ọmọ eléyìí mí ni Eléyìí mí ni anything o.
Ó máa mí ni o. Kí ló wáyé bẹ́ẹ̀?
Ó jápa fún tán.
Ayé wèrè wo ló wá bẹ́ẹ̀?
Bọ̀lì bíi o lè imagine kí ẹ máa sọ fún
Ṣáwọn ọmọ mi tẹ́pọ̀ máa lọ bá máa lọ máa bá babaláwo sùn torí pé wọ́n fẹ́ ṣe àjò àbí torí pé 20K wọ́n ti lọ bá babaláwo
Bọ́lí bí máa gbọ́ sẹ́ẹ̀ Bọ́lí bí Bọ́lí
Bísọ́lá ó mìnà sórí Mandy Kiss sórí Mandy Kiss tó gbé tó gbé àṣejẹ àti ẹbọ lórí kinní irọ́
sùn. Ọmọ kan tó wà lára babaláwo tó lọ bá sùn.
No, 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 mi sọ pé kò mean o,
irọ́ Mandy Kiss yẹn.
Wàá sọ pé tẹ̀ wá ní kí lọ rọ́ọ̀lù yẹn
ìyálòde. Ẹ̀gbọ́n mo ní
She's just
kí lọ rọ́ọ̀lù Mandy
nígbà míì ó lè má mean nǹkan kan, ó kàn lè wà coincidental.
saying sometimes coincidence sometimes. Yeah, it's true.
Oya oya, okay.
Àwọn ọmọ míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n àwọn
That one too is true.
Do you know?
generally ẹlòmíì wà tó jẹ́ pé nǹkan tó gbé wá tó wà lára ẹ̀ ni pé na she go collect from person, right? So ó máa lẹ́ni jẹ́ pé tóun náà bá ṣe bó ṣe jẹ́ pé Ẹ̀hẹ́n, òun ló máa gba tọwọ́ ẹni yẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n á gbà padà lára ẹ̀. Yes, true, o parọ́. Yes.
Òun ló máa gba tọwọ́ ẹni yẹn, kì í ṣe pé ẹni yẹn ó máa better fún. Na she go just dey blow blow blow. So it's these things are, they are deep.
But one thing is, even if a guy see, like, even if a guy sees you now and you are just like his spec, okay, I love yansh, I love breast, I love fine face, you have it. But if you don't have, there's something that we call potential. Your spec might not have a potential of being together.
Oh, sure.
Like, you understand?
Absolutely.
Yeah, so that is the further thing that the guy will now see that, ah, tí bá wà pẹ̀lú eléyìí, kò sí nǹkan tó mú wá sórí table, kò a lè jọ kó parent gan. A máa tún máa, because ọkùnrin náà á tún máa wo future pé báwo la ṣe máa sanwó school fees, iṣẹ́ wo lọmọ yìí ń ṣe, ká ṣe tún gbé yẹ̀wò gbé yẹ̀wò gbé yẹ̀wò gbé yẹ̀wò gbé yẹ̀wò, ó ti gbé sókè báyìí, kò rí ibi tó fẹ́ gbé sí.
Bọ̀lì bí ó tún ní ó tún ní kinní kan ẹ̀ ó tún ní kinní kan tí máa ń
Wèrè náà lọkùnrin náà last last.
Ah, kí ló ń sọ yìí? Na no be tó bá lówó làwọn náà ń tẹ̀lé náà.
Ṣé ọmọ ọmọ Bọ́lí bí ṣé mo nǹkan tí mo tún máa ń wò, ṣé mo nǹkan tí máa ń wò lára obìnrin yẹn tí n bá fẹ́ fẹ́, tí n bá rí ẹ pé ah, spec mi ní o fine, o ṣe everything, like the moment tèmi àti ẹ bá fi wà ẹ́, bóyá tí mo kàn ń try láti correct ẹ lórí nǹkan kan àbí mo bá ẹ sọ̀rọ̀ kan tó ti sáré gbó, tó ti ṣe wọ́wọ́wọ́wọ́, like mo bá ẹ sọ̀rọ̀ ẹyọ kan normal, like, "Ah babe, you shouldn't have done it like this."
Tó sáré ṣe kí ni?
Ah, tí mo kàn bá ẹ sọ̀rọ̀ tó kàn bẹ̀rẹ̀ sí í ṣe wá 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 tó tún ready láti máa gbìn ajé, mi ò ráyè, I no go follow you bó ṣe ń lọ báyìí.
Tó sáré pariwo tó ń gbó bí ajá.
So that's just what I was gonna say, right? So there's some guys that big God's on ṣe sọ pé arguing, right?
I no want stress. I no want
You would think it's just about arguments, but no. For a lot of guys, they cannot stand strong women.
Yeah.
That's not the, no.
And no, Ima, you cannot generalize now.
Ẹ ti bẹ̀rẹ̀ strong ẹ ti bẹ̀rẹ̀ ẹ ti bẹ̀rẹ̀ strong women.
Ima, you cannot generalize now. The same way tí ọkùnrin
A lot of guys.
Bẹ̀rẹ̀ strong women.
ò lè stand the same way tọkùnrin ò ṣe lè, the same way tọkùnrin mi ò lè stand the strong women ni àwọn ọkùnrin míì náà lè stand the strong women. You understand? It is you cannot generalize stuff like this because tó yẹn ṣẹlẹ̀ sí ìwọ tó ṣe kọ́ ló ṣe máa ṣẹlẹ̀ sẹ́lòmíì, kọ́ ló máa ṣe ṣẹlẹ̀ sí another person. So you understand?
No, I'm not even generalizing for us.
Eh.
I'm talking about me. Like, I don't just want the argument.
Yeah, you okay.
But believe say, okay, when we want to talk about stuff like that, if you want to put
Kò ń ṣe pé
Okay, now Ima, Ima does not want that argument.
ourselves through something,
Ima ò fariwo
I don't want
hold on.
lẹ́nu Bísọ́lá.
the argument. No, follow me.
Kí ló kí ni kí
Bísọ́lá tó tí màmá ti sọ̀rọ̀ dákẹ́.
Tó máa ń gbára ẹni pé
If I dey dákẹ́, I no go dey here dey ganu sí mic. You get it?
Like it's not, it's not your something like
E get one nonsense girl one day.
You don't like babes that are confrontational.
Baba red flag this is
She stepped to me on Facebook, right?
Baba red flag. It's a big red flag for me.
And then there's this girl. I'm trying to say a story. So there's this girl who stepped to me on Facebook. I can't dey give am, I dey give am woto woto. And so she can't tell me say, ah, oh, I was inbox me pé kí n jọ because if I post, I go make post, I go tag am, I go, I sha dey fuck am up like that. So and so she come my inbox, come beg me say I can jọ pé ọkọ òun ò gbọ́dọ̀ rí Gbogbo nǹkan tí mò ń post ẹ̀ say, oh, so ó lọ́kọ tó ń control ẹ nílé, you can't dey follow me talk, me wey be say I be my own CEO. Nobody dey control me o, arábìnrin. So sometimes when guys say they don't want a certain type of woman, they don't want someone who can stand her ground, who can talk, who will, and being able to talk back is different from kéèyàn kàn jó ní wàhálà kó kàn jó ní jọ̀gbọ̀n. Ẹ̀hẹ́n. But a lot of times, ọkùnrin máa ń fẹ́ kó jẹ́ pé wọ́n máa ń fẹ́ obìnrin tí they'll be able to get away with anything or almost anything. Tó yẹ pé wọ́n máa ti sọ pé ẹ má bínú náà, ẹ ṣe bí mo dẹ̀ ti dé. That's it. That's it. They expect that wọ́n bá ti sọ bẹ́ẹ̀, it's okay.
They don't want you to go further.
They don't want you to go further. And how is that even possible? Láyé ìsìn, everybody ń kàwé, everybody ti lajú, everybody ti realize pé ọmọ, those days are gone. But you still see guys using that as a yardstick for women, which.
And I feel like they will be using it for the kind of women, just like like an example of that Portable thing now.
No,
Like you will see that okay, Portable is actually the head of the family, yeah.
That see, What you
He's the one that is actually caring and caring for all of them. So now whatever he says, whatever he does is actually the final. But now in a situation where your husband actually know that you have your own back too, and you are bringing to the table, is it can't be the whole situation can't be 80-20 in the house anymore.
Can't be like that.
It has to be probably 60-40 or 50-50. You understand? That's how it's going to be. So the respect is going to be a reciprocal stuff.
Torí ẹ̀ ni ọkùnrin míì kò like kóbìnrin lè ṣe little, kò like kóbìnrin lè provide, and that's one of the major reasons why àwọn tó bá àwọn
Láì kóbìnrin lè ṣe anything, bí o fẹ́ ra ẹni kó béèrè, o fẹ́ ṣe, o fẹ́ fix bulb gan nulẹ̀, kó pè é pé kó wá ṣe é, ìyẹn ló fi mọ̀ pé ọkùnrin ni. But tó bá ti lọ ń ṣe gbogbo kinní yẹn, ah, ọmọ ó ti intimidate ẹ.
Ọmọ ó dàbí pé ó dàbí pé ó dàbí pé àwọn 90 ó dàbí pé ó dàbí pé ó dàbí pé yẹ ó dàbí pé
Àwọn tó bá ti wà nínú settings yẹn, tán bá máa fi wá abroad is always a problem.
A tún máa jó a tún máa jowú ẹ̀
ó dàbí pé 30 years ago lẹ́ ń sọ̀rọ̀ pa àbí ta ló fẹ́ fẹ́ liability sí.
a máa jowú ẹ̀ tó ń ra sneakers tó ń ra
Those guy kò
Yeah, and then
gbogbo ẹ̀ máa wí
sọ́kùnrin tó fẹ́ fẹ́ liability sí àbúlé tó dumb tó dumb nìkan ló máa fẹ́ liability.
obìnrin yẹn náà tó rí pé wow, èmi ni mo lè ra nǹkan 250, 500, tí máa fẹ́ ná 1K, 1.5, mo lè ná.
Correct.
Orí ẹ̀ orí obìnrin mi ò máa gbaná.
Àní current century tá a wà yìí sẹ́ kò sọ́kùnrin tó fẹ́ liability mọ́. Okay, na me go wan marry na I go marry girl wey she no fit take
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́
So
care of herself.
ni, they get jealous.
when you don't want a liability, God's own, tó bá fẹ́ liability, there's some stuff that comes with that.
They get jealous. They get jealous.
A woman who's bringing you the bag is going to be able to talk. Is going to be able to tell you to your face. Ipe ọmọ òṣì ló ṣe yẹn. No dey follow me, talk that thing.
Period.
That's it.
Yeah. Right.
Eh, what? Okay, no, now. Oh yeah, what's the big deal in your wife telling you, okay, you've done wrong, and knowing fully well that you have done wrong?
Okay.
You accept your mistake. That's what makes you a man.
No, but no, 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 no. Not all guys. They don't.
Ọkùnrin tó bá ń argue pé òun fẹ́ rúkọ. Wait, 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 Bọ́líbí.
They will even lie.
Ọkùnrin tó bá ti ń argue, eh, when you are no, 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 Bọ́líbí, when you are wrong and you are claiming to be right, knowing fully well that you are wrong, coward ni ẹ, ọ̀dẹ̀ ni ẹ, òkú
Irọ́ ni ọkùnrin
Na lifestyle ọkùnrin
ṣọkùnrin.
Emma, jokes on you.
nìyẹn, ìmá gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Emma, jokes on you, Emma.
Na so man Na so man be, forget.
Wẹ́sánná, wẹ́sánná, no problem.
Imagine, imagine.
No problem. Like, na so man be. I think generalize it now.
Hey, we're talking now.
Like, no, now.
Majority of you guys, majority of you guys, that's how you guys behave.
Come on. You get some Say, hey, ẹ máa sọ fún majority. Like, I can't fuck up. Mama kò mo fuck up. Màá dẹ̀ tún wá máa no, na I don't even do that But see, I'm a hard guy.
Ìmá o máa sọ bẹ́ẹ̀ o máa sọ bẹ́ẹ̀ ní bíbá yìí o.
I'm a very hey,
But when it comes to you and your woman, your ego.
Bisola, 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 I sabi wetin I dey talk. Ṣebí na me sabi me. I sabi me, mo mọ nǹkan tí mo ń sọ. Ah, and na me know I none of my ex, eh, none of my ex ever talk bad about me.
Ìmọ̀ irọ́ ni tó bá ti dé level yẹn irọ́ ni. Ìmọ̀ tó bá dé bridge yẹn gan ò ní lè cross ẹ̀.
Ah, oh my God. Ah, Bolly B, I know wetin I dey talk.
Ìmọ̀ tó bá dé bridge yẹn ò ní lè cross ẹ̀ sẹ́.
You no go understand wetin I dey talk.
Ah, ó ju gbogbo nǹkan tó rò yìí lọ wàhálà ẹ̀.
No, me I dey see me I see me I dey Bolly B, I dey fucking considerate o.
Telling you.
Tánítà ti sùn.
I go consider you, eh, before I do anything. I go consider you.
Emmanuel, irọ́ ni o ò lè
I go consider you.
Okay, imagine send video kan.
consider anything. Ṣìnà yẹn máa ń dùn sẹ́ ẹ̀.
Oh my God. Ah, and you dey talk am like say one thing.
Àní ṣìnà yẹn máa ń dùn sẹ́ ẹ̀.
I know wetin I dey talk.
Ṣìnà yẹn máa ń dùn sẹ́ ẹ̀.
Shebi na me get me. Ah.
Ṣìnà yẹn máa ń dùn. O ò ní consider ẹ̀ ń gbà yẹn o.
And now you know how to play your game now. Oh yeah.
Wait, wait, wait. Bọ́lí bí obìnrin ká mi mọ́ sí say I dey do something. Kí ni mo fẹ́ máa deny? Mo ti mú mi, ó ti mú mi nìyẹn.
Gbogbo ṣì máa sẹ́ náà ni.
Ah, anything wey go sup, make e sup.
Ìmádúró máa sẹ́ ní kankan sí ẹ̀sìn.
You want to forget, you forget. I go beg you. I go beg you. If you no gree, dey go.
Ẹ̀ you see,
Ó ti lọ nìyẹn.
Ṣé ti gbọ́?
Mi ò fẹ́ stress.
agídí tá à ń sọ yẹn nìyẹn.
Me, I guy wey no want wahala.
If you don't agree, they go.
If you no gree,
No one dey go No be matter of agidi.
Ah, that's
No, that's pride.
Brutal.
No, body.
Brutal.
No, shey you no hear wetin I dey talk? Are you not get? See, wait, wait. You guys are not getting what I'm saying.
Yeah, let us get you.
Mo fuck up. I apologize. I try convincing you. Ó dẹ̀ sọ pé òfẹ́ ṣé màá máa di
Ó máa bẹ̀bẹ̀
Go beg na because
ẹ̀kú lọ ni?
náà, ó láti
Same
na woman,
bẹ̀bẹ̀ dáadáa.
thing now. You go, I go.
woman go beg you.
Ó ti lọ nìyẹn now.
No, o máa ní láti bẹ̀bẹ̀ dáadáa náà because nǹkan tó ṣe
That's not pride. Mi ò kì í ṣe pé mo parọ́. It's
Ọ̀túnba
yẹn
not that ego.
Ọ̀túnba ń fàájà fún Yomi.
That's not ego.
Àgbọ́jà ẹ̀ gist wa ọdún ni.
Ẹ̀yin tẹ́yìn ò bá ti ń ṣe justice for Mohbad, ẹ̀yin ò láìpẹ́
Ọlọ́mọ bá parí ká máa
Ṣé gist wa ò dùn ni?
Mo kàn sọ ni, mo gbé bòrùn ni, mo kàn sọ ni.
Ìmásẹ̀ àlọ́kùnrin yẹn ò ní fẹ́ bẹ̀bẹ̀ sí olóhùn fẹ́ máa lo pride ní pé kíní.
Ká máa settle bí àìmọ̀
And one thing I want, see, one thing I just want, like, because life is not fair.
Kò ní fẹ́ bẹ̀bẹ̀.
See, life is not really fair to women.
Me, I be like that I be coward o.
I swear to God. But if they can just, if they can just, as in legalize this, like, bóyá orí àwọn ọkùnrin máa pé.
Ọlọ́run bá ń gbọ́. If they can legalize what?
Jẹ́ kó ṣe, yeah, I'm gonna say, like, if you can cheat, I should be able to cheat too. If you can meet and if you because me too, I'm eating rice every day. You think me too, I'm not tired?
But you know what?
Some people are doing it
Do you
One thing,
already.
think me too, I'm not tired?
Oh.
one thing is that any guy, I will give God's own benefit of the doubt.
Ni?
You know why? Because any guy that is actually on this side, ó actually ràn obìnrin to a very large extent. Torí àwọn wèrè yẹn, then dey that other side, then plenty. So yeah, God's own gbà ọmọ.
True. Yeah, that true that.
Orí ẹ̀ wà bẹ́ẹ̀.
True that. But nǹkan tẹ́mi try àti sọ ni pé like
Your head is there.
Your head is there, my baby.
as in this thing is that if you as a man you can go out there and see another fine girl because fine girl ò lè tán, fine girl ò lè tán láyé, kò sí kò tó fẹ́ ṣe tó bá rí
Ìyẹn ni máa ò fẹ́ gbọ́ o.
Bọ̀ bọ̀ bọ̀.
fine girl ń sìn, wà tún rí tó fine jùlọ, wà tún kò sí, fine girl no dey finish. Fine girl no dey finish.
Normal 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 yẹn bọ́lí bí ṣó mọ ṣó mọ nǹkan tó ṣẹlẹ̀ nípa yẹn.
So if you now marry a fine girl, ìmá má bínú, if you now marry a fine girl, ó wá bọ́ta, ó tún wá lọ, ó wá bọ́ta, ó wá tún rárá another fine girl, ó wá tún wá lọ ń bá a sùn.
Mashola Gizdodo. Mashola Gizdodo. Ó deserve ẹ̀, mo ti ń bẹ ṣètò ẹ̀.
Èmi náà lè bọ́ta, mo lè rárá cute guy now. Kí ló wà ń bẹ̀? Kọ́ máa ṣe bẹ́ẹ̀, kí everybody máa ṣe bẹ́ẹ̀.
Ah, no, ìyẹn ò ní. Ah, bọ́lí bí bọ́lí bí jẹ́ kí n Chill na, chill na, ìwọ dúró, jẹ́ kí n sọ kíní
Ah, ah, God's own. Ah, ah, ṣé kò dáa ni?
Kí ló fẹ́ sọ?
kan fún ẹ. See, one thing is, sorry, no, kò ṣe pé bóyá mo fẹ́ defend anything, but one thing is, sorry, ọkùnrin ẹ tó bá bọ́kùnrin sọ fún ẹ pé òun fẹ́ cheat lórí obìnrin tó dẹ̀ wà pẹ̀lú ẹ, ìwọ tó sọ pé ìwọ gangan ló sọ fún ẹ pé ó wà pẹ̀lú, ó kàn fẹ́ yọ tójú ẹ bẹ́ẹ̀ ni, which
Oya
Ẹ kó yọ, èmi náà fẹ́
Èmi náà fẹ́ yọ tójú mi bẹ́ẹ̀, èmi náà fẹ́ yọ tójú mi bẹ́ẹ̀.
to some extent is bad. You are not meant to do it. Hold on na, wait, wait, wait.
Mo fẹ́ yọ tójú tèmi náà bẹ́ẹ̀ ni náà.
Bọ́lí bí máa gbọ́ na, Bọ́lí bí máa gbọ́. Bọ́lí bí hold on na, Bọ́lí bí hold on. Which the guy is not supposed, is not meant to do it, like wọ́n nǹkan ṣe.
Ẹ̀ à ń gbọ́ ẹ.
You understand? But tí wọ́n bá lọ ṣe, ah, ó máa dàbí pé ayé ń yàbọ̀ ni o. Ṣé o mọ orúkọ tó máa ṣẹlẹ̀ ní heartbreak burúkú ní fún ọ̀bọ ẹ̀?
Báwo ló ṣe máa dàbí pé báwo ló ṣe máa Ṣe ti rí?
No, heartbreak ní fóbìnrin.
Ṣé o rí? Ṣé o rí? Ṣé o rí? Heartbreak, ṣé ẹ rí?
Sórí kíní ẹ̀
Ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ ń gbọ́?
Abẹ́ni lórí, abẹ́ni lórí.
ó lè ya wèrè gan.
Wait, ṣé ẹ ń gbọ́ sí?
One thing, one thing, one thing, one thing about guys,
Ọmọ this spoil my diet o.
Ẹ wọ́n ti ẹ wọ́n ti
wọ́n àwọn ó pè wọn kí ẹ wọ́n gbọ́ pé obìnrin àwọn cheat, obìnrin àwọn wá káwọn mọ́ àwọn wá ń bẹ̀bẹ̀ ju kó wá gbọ́ pé obìnrin àwọn cheat.
Wọn ò ní láti gbọ́ náà.
Imagine.
Ah,
See, no, Ọlá,
Lẹ́yìn àti ẹ bá cheat sí wa lọ sọ
ah,
Bisola,
fọ́kọ mi.
àgbà
no, Bisola, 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 Bisola. The point is that, see, àwọn mi máa feel pé okay o, àwọn ọkùnrin mi, especially those married men, wọ́n máa feel pé àyàwó wọn wà faithful, irọ́ ni o, gbogbo àwọn mo lè fọwọ́ mi gbáyà pé 95% àwọn married women yẹn, wọ́n ń ṣe ìṣìnà ń ta ajé.
Dot com.
They do am outside.
Àwọn obìnrin tẹ̀ tí wọ́n ti ní lórí gan.
They do am. 95% they are doing it. Especially in that Nigeria wey be say most of them, they no too busy like that. Wọ́n ń jà. Tó bá ipá abroad ní sìn, tó máa ń lọ bí iṣẹ́, máa mọ̀ pé ah, ilé ibiṣẹ́ ló wà.
Wo àwọn tó busy yẹn gan. Ah, make I talk this story.
Ibiṣẹ́ lọ. Ó lè ṣe quickie ibi iṣẹ́, ó lè ṣe quickie, ó lè ṣe quickie ibi iṣẹ́. Wait now, ó lè ṣe quickie ibi iṣẹ́, but the point is that kí obìnrin náà máa ṣe hàn, káwọn náà máa ṣe hàn, kí
100 quickie.
No, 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 no.
everybody mọ̀, kí gbogbo family ọkọ mọ̀ pé yes, nǹkan báyìí ló ṣe.
Wàhálà máa ṣẹlẹ̀ báyìí.
Yeah, kí everybody
Wàhálà ò lè ṣẹlẹ̀ náà.
Even ṣó mọ kan ṣó bọ̀lì bí ṣe ọmọ kìíní kan ṣé kí n sọ kìíní kan Kí n sọ kíní kan?
Because the way guys they always behave these days, you guys.
Ọlọ́run dáríjì mi. Mi ò mọ̀, mi ò ní sọ pé Ọlọ́run dáríjì mi, but I don't know. Àwọn ọkùnrin kan wà tí wọn kì í cheat o. But make I tell you, torí 90% ọkùnrin tó sọ pé òun lóyè àlàyé ẹ, gbogbo wọn, wọ́n sì lọ́mọ mi tó ń kéde ẹ níta. 90% mi ní parọ́ fún ẹ. Ìyẹn 100 ni. But me, as I dey, if I dey relationship, I dey always dey loyal o, but once in a while, tójú bá pa fírí bí a ti bíbí ẹ̀ kan sáré
Tí girl ò bá sí around. Tí girl ò bá sí around.
But tí o bá fi lè wà around, I no go do anything like that. I no go even text any girl. Màá delete everything kúrò lórí phone mi. But once it's like ojú pa fírí, 'cause èmi sì believe pé when I'm in love with a girl tó jẹ́ pé ọmọ tí mo like dáadáa, tó ní everything, gbogbo characteristics ajé, e go hard me before I go see other girls. Like for real, and I'm being very very serious. But tí kò bá sí around, pé bóyá ó sáré lọ, ojú kan pa fírí, mo dẹ̀ lọ́mọ kan tí mo ti ń high tèmi, ah, àwọn sáré ṣe náà ni normal.
Fẹ́ ṣe kúkú.
Rona, Ima, ó sọ pé I believe when I'm in love with a girl or when I'm in love with a girl, which is it?
Yeah, when I'm in love, when I'm in love with a girl, like I used to be very, very
Because they are two different things. You know that, right?
Ó ti sún mi because see now Bisola, you know it's very hard for you know it's very hard for a lady to just see a guy now and you want to sleep with that guy.
Yeah. When I'm in no, when I'm actually in love with a girl, yeah.
It's very very difficult.
And because we know the reason
Nǹkan tó bá mú bóyá o ti yó, bóyá o ti yó, bóyá o ti mọtí yó, bóyá o ti yó, o ò dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe mọ́ òun, o kò wà ní mood yẹn bóyá as in tó bá wà ní right senses ẹ̀ tó bó meet ọkùnrin
Ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan ní kíní ẹ̀ máa ń ṣẹlẹ̀.
We are not wired like
tó bá meet ọkùnrin obìnrin o Obìnrin ò ní kọ́kọ́ bá
Ẹ̀kọ̀ọ̀kan once in a while, once in a while ló máa ń ṣẹlẹ̀. And do you know one thing? Eh? Do you know one thing? Eh? Mo notice kìíní kan, kóbìnrin yẹn like ẹ fọ́ lójú pátápátá, kó máa fọ́ fún ẹ, kó máa trip fún ẹ. Kò ń ṣe sex ló máa kọ́kọ́ máa ro. She will be thinking about something else.
Ó kàn ń flirt pẹ̀lú ẹ̀ ni àmọ́ ìwà tó yẹ kó lè flirt pẹ̀lú ọkùnrin.
Ó kàn máa thinking bóyá she will be thinking about any kind you guy tó máa rí ẹ. Kò ń ṣe pé bóyá kẹsàrí náà kàn án ló máa wà lórí. Bọ́ ọkùnrin irú èmi báyìí tí máa yẹn ń wú ẹ báyìí ni màá ti máa naked ẹ pẹ̀lú ojú mi.
Ah,
Ah, ọwọ́ rèé.
Idán bàbá idán.
And that's how it is o. Ìrò brain ọkùnrin àti obìnrin ó yàtọ̀ sí àwọn gan gan. And this thing you sent me, Bisola, this thing you sent me, bring me water, ó wá dìjà. Ọkùnrin ọkùnrin ṣọkùnrin olórí burúkú nìyẹn o, kí baby yẹn jápa, kí lady yẹn sá fún tán.
Orí tí girl yẹn bí girl. I laugh laugh laugh.
No na, it's a normal thing now. Ah, babe, please get me water. It's a normal thing. Gbogbo irú àwọn kan báyẹn ò gbọ́dọ̀ máa count ẹ̀. Ọkùnrin ò yẹn ò kí ń ṣọkùnrin sẹ̀. That's why I said I'm this kind of guy. Tẹ́ pé if I know I wrong you, tí mo dẹ̀ mọ̀ pé nǹkan tí mo ṣe yẹn, ah, like ó deserve kí I apologize, I will apologize immediately.
One love gan ni.
But you guys need to do more.
And I expect you to
You guys need to do better though.
That's one thing.
You guys need to do better because girls are not smiling.
But
I'm telling you guys, man. Girls don't smile.
and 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 to just tell you the fact, to just tell you the fact, a guy can love a girl tó jẹ́ pé kò lè place any other woman, any other woman or any other girl above the girl, above the lady or anything, and he's still going to cheat.
Eh, send for ladies now. Show money.
No, na kò lè máa jẹ́ báyìí na.
No, na so e be now.
Ah, because I don't think I can stand.
Wo sọ̀rọ̀ fún ẹ sórí láyé àtijọ́
You know one thing I can't stand eh? One thing I can't stand is I
You cannot stand.
láyé àtijọ́ lọmọ àlè pọ̀ jù àwọn màmá yẹn wọ́n ń dó pírígìdì.
can't stand I can't stand
Forget.
I can't stand my no, I can't stand. Do you know I can't stand my, like, knowing the fact that my okay my partner is cheating or something.
You won't know now.
It's something I will never forgive.
Ó ní kinní kan tí mo fẹ́ kẹ́ play lórí.
But tí wọ́n bá bẹ́ pẹ̀lẹ́ pé ìwọ ti cheat ó ti dé o.
No, if I find out, I will never forgive.
Mo tiẹ̀ fẹ́ mo fẹ́ fún Gọ́sò lápàtẹ́ńṣọ̀ lálẹ́ yìí. Bí Gọ́sò ni wọ́n náà ní kó bá wa play ẹ̀.
But it's left
E get e get one story like that wey dey for gist more.
for her to it's left for her to forgive me. If she does not want to forgive me,
E get one story wey dey for gist more. Play make you hear wetin no gist more.
I
Gbọ́ nǹkan tí woman yẹn sọ tó ó pe TNT nǹkan tó ń sọ fún TNT. Kó gbọ́ wíníwíní lálẹ́ yìí. Èmi kan pariwo ní ah ah.
Kí ló ṣe? Ṣé ó balẹ̀ jẹ́ gan ni?
Ó mà ní eléyìí máa sọ pé ọkọ òun mà lè ṣe màá ní pé wo ẹ̀gbọ́n àdúgbò kan tó máa ń kí ọkọ òun ládùúgbò. Ó wàá mọ̀ nǹkan tó wá ṣe. Ó ní pé tí Brian bá ti ń kí ọkọ òun báyìí, àwọn méjèèjì ò kí ń kíra wọn. Òun máa gbójú kúrò ńbẹ̀, òun kì í dá sí kíkí yẹn.
But then they do.
Bọ̀dá yẹn Bọ̀dá yẹn ò ní pé o. Ó ní bọ̀tọ́kọ tó bá ti lọ tán.
Sórí TNT, ilé tó ti dàrú, ilé tí wèrè Yínká yẹn ti dàrú.
Ó ní Ó ní pé tó bá ti lọ tán, ó nínú living room làwọn tí ó ní pé òun ò kí ń gbé lọ sí yàrá aláàjì o, òun ò kí ń, àwọn ò kí ń lọ sí yàrá. Pé tí ẹ ti ní ṣé yàrá tiẹ̀ ló máa wá lọ ní? Ó ní no.
Yàrá ta ló wá ń pè lọ?
Àpò living room ni pé ó máa ń gbóhùn.